Ìbàdàn pìtàn ara rẹ̀ sílẹ̀. Babaláwo Fákáyọ̀dé Fálóore náà ni ó sọ̀rọ̀ lórí oyè jíjẹ ní ilẹ̀ Ìbàdàn látàrí awuyewuye tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé kiri lórí bí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ṣe fi Ganduje àti ìyàwó rẹ̀ jẹ oyè ní ìpínlẹ̀ àti ní ilẹ̀ Ìbàdàn, lẹ́yìn tí ọ̀pọ̀ ń sọ pé kò bá ojú mu. Babaláwo Fákáyọ̀dé Fálóore Ọmọṣílẹ̀, lásìkò tí ó ń dáhùn ìbéèrè látọ̀dọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ni ó ṣàlàyé wípé ìdásílẹ̀ ilẹ̀ Ìbàdàn láti ìpìlẹ̀ wá fi ààyè gba onílé àti àlejò, tí ó fi mọ́ àwọn àtọ̀húnrìnwá láti jẹ mùdùnmúdùn gbogbo eléyìí tí ó bá ṣe bẹ́ẹ̀ tí ó bá wà fún ilẹ̀ Ìbàdàn.
Orúkọ mi, Babaláwo Fálóore Ọmọsílẹ̀ Fákáyọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Ọbàfà. Ẹ rí ọ̀rọ̀ Ìbàdàn ló ti pìtàn ara rẹ̀ lẹ̀ ní Lágelú tí ó tẹ Ìbàdàn dó, òun ló ti fi ègún rẹ̀ lẹ̀ nílẹ̀ wípé ìlú Ìbàdàn yóò máa gbé onílé, yóò sì máa gbé àlejò. Ẹ rí i pé lọ́la wọn ní Ìbàdàn tó gbónílé tó gbàlejò yóò gbé gbogbo wa o. Ní ìlú Ìbàdàn, Ìbàdàn ọmọ ẹnìkan ní àlejò. Tẹ́ni bá ti dáa, tó wà dáadáa, tó ń ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe nínú ìlú, ó ti di ọmọ Ìbàdàn náà nìyẹn. Ó sì ṣeé ṣe nínú dáadáa tó ń ṣe ládùúgbò tó wà, wọ́n lè yàn gẹ́gẹ́ bí ọmọ oyè. Ẹ̀wọ̀n nínú agboolé lágbájá la fílẹ̀ kọ́ wá joyè, ta ní bàbá wọn tún pé ṣé ẹ̀yin lẹ́bí àbí ẹ̀yin kọ́? Ìbàdàn ló nílùú tó gbonílé tó gbé àlejò.
Babaláwo Fákáyọ̀dé Fálóore Ọmọṣílẹ̀ kò ṣàì mẹ́nuba èrèdí eléyìí tí àwọn olóṣèlú kì í fi gba àwọn oníṣẹ̀ṣe láàyè láti máa di àwọn ipò òṣèlú gíga mú láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọn ò fẹ́ oníṣẹ̀ṣe torí ti mọ̀ pé oníṣẹ̀ṣe ò ní sọ nǹkan míì tó kọjá òtítọ́. Òtítọ́ tó oníṣẹ̀ṣe ń sọ yẹn gan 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 ni ò jẹ́ kí wọ́n fẹ́ wa nínú ìjọba. Wọ́n bá mú ààrẹ ní Christianity, wọ́n lọ gbọ́dọ̀ mú mùsùlùmí. Wọ́n bá mú ààrẹ ní mùsùlùmí, wọ́n lọ gbọ́dọ̀ mú Christianity ní deputy àbí running mate ẹ̀. Ṣé ẹ gbọ́ kí wọ́n dákọ̀ oníṣẹ̀ṣe? Aṣáàkàwé àná láwọn aṣíwájú tẹ́ kàwé dáadáa, tó láwọn ọmọ tẹ́ kàwé dáadáa, ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé ká bá ti wà ń bẹ̀, òdodo làwa ó sọ. Ìdí nìyí tí wọn ò fi fẹ́ ká wà níbẹ̀.